Yusufu Sulu Gambari. Àwọn ọmọ Daniel ni Barista lọ́yà mi Yusuf mi Àmúdá. Ẹ bá ń tọ́jú Daniel o. Ẹ bá ń sọ fún Daniel mi wípé kún ní mọ̀ọ́mọ̀ mo ti sọ lẹ́ẹ̀kan ìjà àdúkà o ànábì ló sọ bẹ́ẹ̀ o ìwọ kọ́ ló pera ẹ Kwara ló pe ẹ o kàn ní wọ́n ló kàn o kó wá ṣe gómìnà wa. Kò dẹ̀ dìbò ẹ lọ́wọ́ o Olúwa gbé ẹ débẹ̀ wo Daniel Olúwa gbé ẹ débẹ̀ wo torí kóhùn èèyàn Daniel lòun ọlọ́run ọba. Mo ti nílé ní àtúmọ̀ àpàdé lẹ́sẹ̀ tó bọ̀ Daniel $1,000 ó ti tó mi bẹ́ẹ̀ ṣe máa ń bá mi fi sínú envelope wọ́n fẹ́ sanwó Daniel ẹnjíníà mi Bọ́lá Kalẹ̀ Daniel mi o ní gómìnà tiwa ní Kwara níbí o Daniel òkè ọlá òkè ọlá tó fẹ́ dé. Thank you jẹ́ gbọ́dọ̀. Àmọ́ bí ọ̀ya Alhaji Rasaki mi Lawali àwọn ọ̀rẹ́ Daniel ni aláṣẹ lásán ọ̀pọ̀ èlò òyìnbó elépo láìpẹ́ láìpẹ́ mo ní kò ní jìnnà a máa ṣe iṣẹ́ sẹlẹ̀sì fún Daniel àti ìlú Ìlọrin wa. Àmọ́ bí ọ̀ya olórí ẹgbẹ́ o àwọn tí Daniel ní o àwọn tẹ̀jìnà Bọ́lá Kalẹ̀ o mo lókè ọ̀la òkè ọ̀la tó fẹ́ dé Bọ́lá Kalẹ̀ o kólú àgbẹ̀ ẹ̀ débẹ̀ kíákíá. Ẹnjìnìá àwọn àdínní lọ́nà tó ń dín lọ́wọ́ máa jẹ́ kán lè ráyè díẹ̀ lọ́wọ́ máa jẹ́ kán lè ráyè díẹ̀ lọ́wọ́. Ẹnjìnìá Sulaimọ́nà Bọ́lá Kalẹ̀ Daniel gbogbo ìlú Ìlọrin Daniel gbogbo ìlú Ìlọrin Ẹnjìnìá Sulaimọ́nà Bọ́lá Kalẹ̀ His Excellency incoming governor ní Kwara ń bí. Ọlọ́run ló pè é lèèyàn bá pè é o gbogbo Kwara lápapọ̀ ọ̀nà bá sọ pé wọ́n ní Daniel o ẹni tá a ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní Daniel tírú ẹ̀ tó bá fẹ́ kàn pé méjì náà nípínlẹ̀ Kwara Daniel yìí tó bá pé méjì tẹ́lẹ̀ nípínlẹ̀ Kwara gbogbo ẹnu mi sọ olóṣù tí ó wà níbẹ̀ kéré mi la jẹ́ nítorí wípé o Daniel tẹ́lẹ̀ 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 rí kò mọ̀jú kó máa fún yàn òkè ló ń gbé ọwọ́ Daniel ìwà ń kọ́ Daniel tí ò ríra ẹ̀ bó ṣe lọ́lá tó Alhaji Sulaimọ́nà ẹ̀jìnìá Bọ́lá Kalẹ̀ ọmọ àgàkà ẹnjìníà Kwara wọ́n sọ pé wọ́n ló kàn jẹ́jẹ́ lóró bí àṣà jẹ̀bù wọ́n ní jẹ́jẹ́ mọ́ró Ìlọrin ló ní wọ́n ló kàn Kwara ló ní wọ́n ló kàn Daniel. Ọlọ́run tẹ̀lé ẹ má fòyà Daniel Ọlọ́run tẹ̀lé ẹ má fòyà Ọlọ́run tẹ̀lé ẹ má fòyà Sulaimọ́nà Ọlọ́run tẹ̀lé ẹ má fòyà.
Ó bá ń lọ o ní Kwara yìí o. Ibi ó bá ń lọ Alájí Sùláìmọ́nà Ọlọ́run tẹ̀lé ẹ̀ máa fòyà o. Dání àwọn Ọlọ́run tẹ̀lé ẹ̀. Barrister Akeem ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run tẹ̀lé ẹ̀ máa fòyà o. Ọlọ́run tẹ̀lé ẹ̀ máa fòyà o. Àmọ́ bí ẹ̀yà ọlọ́lọ́run tẹ̀lé ẹ máa fòyà o. Ajímọ́sùrì ọlọ́lọ́run tẹ̀lé ẹ máa fòyà o. Ní Kwara yìí o. Èyí o. Ní Kwara yẹn ní Sùláìmọ́nà ọlọ́run tẹ̀lé ẹ máa fòyà. Owó dání àná ń san. Dání nílùú Kwara o. Nǹkan mi gómìnà wa. Ẹnjìníà Sùláìmọ́nà. Nǹkan mi gómìnà wa. Ẹnjìníà Sùláìmọ́nà o. Kọ́lákalẹ̀. Ìyàwó Aisha máa wulẹ̀ máa rọra. Ṣègilọ́lá àjọbí nǹkan sanwó Daniel. Àbúrò Túnjí Yusufu mi ó sanwó Daniel. Daniel ó ní kí n sọ pé Ọlọ́run má kọjú pa ẹ́ o. Daniel Ọlọ́run má kọjú pa ẹ́ o. Sùláìmọ̀nà òwúlò bàrà ọ̀run o. Òwúlò bàrà ọ̀run o. Iṣẹ́ tọ́lọ́ ń dá ẹ̀ fún o. Sùláìmọ̀nà iṣẹ́ tọ́lọ́ ń dá ẹ̀ fún o. Èyí lé ayé níṣẹ́ òun wà o. Kwara ló sọ pé iṣẹ́ tọ́lọ́ ń dá ẹ̀. Ṣègilọ́lá sọ pé kẹ́jẹ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọjà ẹ̀ àdànù dálẹ́dẹ̀. Daniel ọjà ẹ̀ àdànù dálẹ́dẹ̀. Bàmí ohun mi kò dògbò máa ní o. Ohun mi kò dògbò máa ní o Daniel. Kó má lè dáwọ̀ ẹ̀kọ́ mọ́wọ́ ẹ̀ fún ẹ. Kó wá darúgbó kùjẹ́kùjẹ́ o. Kó má lè dájẹun kọ́ mọ́nù ẹ o. Daniel ayé ló ń gbádùn ẹ̀ sí o. Bàbá mi wá dàgbà wá gbádùn ẹ̀. Ayé ló ń gbádùn ẹ̀ sí o. Daniel wá dàgbà wá gbádùn ẹ̀. Nọ̀nà èdìdè mi àyìn ṣàtúwò. Ayọ̀ ní kíjí pa mi àyìn ṣàtúwò. Ẹ fúyàwó láyè torí Ọlọ́run. Oliver Waliyula látàbíjọ wàṣẹ ẹkú fẹ́ wa. Àpòwé fìrán ní sí mi, ẹnfìlò fìrán ní sí mi. Tó máa gbé $1,000 ó ti tó mi. Torí pé tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ náà ló tún pè mí ní lélẹ́rẹ́. Ẹni tí ó jẹun kánú ò lè pè mí lélẹ́rẹ́. Daniel nọ̀nà o, Àyíṣàtù nọ̀nà o, Àyíṣàtù nọ̀nà o, èjìdé o, Sùlùkàmbàrí mo kí ẹ nọ̀nà, ayọ̀ ní kíjì pa nọ̀nà, ayàsà àdàláì nọ̀nà, ayà ìdè mo kí ẹ nọ̀nà o, ọmọ bá mo kí ẹ nọ̀nà o, O.
Ọmọ olùjọ bàbá ẹ máa bínú ọmọ.
Àyìndé ó dùn tàbí ó dùn.
Adúpẹ́.
Àyìndé ó dùn tàbí ó dùn.
Adúpẹ́.
Ọjọ́ ẹni dùn púpọ̀ gan.
Adúpẹ́.
Ọjọ́ tó ń gbéyàwó.
Adúpẹ́.
Lẹ́ni tó ń gbéjìdé.
Adúpẹ́.
Lọ́nà ayé ṣàtúnmí.
Adúpẹ́.
Sílùú Gàmbàrí. Ọmọ báyìí ìlú Ìlọrin. Ènìyàn tẹ́lẹ̀ kan lóògùn. Sádàlá Àyìndé. Sádàlá Àyìndé. Alimiskini láyé. Sádàlá Àyìndé. Alimiskini láyé. Ọmọ Faruk Ajadi. Àyìndé ọmọ Àjàdí. Àyìndé ọmọ Àjàdí. Àyìndé ọmọ Àjàdí. Dàpọ̀ èrò bá mi kí Dàpọ̀. Dàpọ̀ ń sanwó mi arẹwà. Dàpọ̀ ń sanwó mi arẹwà. Dàpọ̀ ń sanwó mi arẹwà. Ibrahim ó ní kíjẹ pa oṣù. Àmọ́lẹ́dín bá mi kí. Ọmọ ó ní kíjẹ pa wá. Àwọn ọmọ ó ní kíjẹ pa bàbá. Ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Ọmọ Àjàdí Fárúgbó
bàbá wa.
Ọmọ Àjàdí Fárúgbó Àwọn ọmọ Àjàdí Fárúgbó
bàbá wa. bàbá wa.
Àmọ́lẹ́dín ní kò ṣeun. Ọmọ Àjàdí Fárúgbó
bàbá wa.
Ibrahim
Ó ṣeun.
Ibrahim
Mọ̀kíyà.
Ọmọ Àjàdí Fárúgbó
bàbá wa.
Ibrahim
Mọ̀kíyà.
Ọmọ Àjàdí Fárúgbó
bàbá wa.
Àmọ́lẹ́dín ní mọ̀kíyà. Ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Aliwaladu Sirru Abi. Ahmad ọmọ Àjàdí Fárúgbó
bàbá wa.
Òṣè Amadu oṣù. Òṣè Amadu oṣù. Amadu ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Alimiskin billah. Ọmọ Àjàdí Fárúgbó bàbá wa. Ẹ wò mọ́lẹ̀ Ọlọ́run lójú wọn. Ẹ wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Ẹ wá wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Ẹ wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Lójú Amadu Àjàdí. Ẹ wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Lójú Sádàlà Àyìndé. Ẹ wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Lójú Kàmọ́lídìní Àjàdí. Ẹ wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Lójú Ibrahim Àjàdí. Àwọn ọmọ Faruku
Àjàdí.
Alimiskin billahi
Àjàdí.
Àwọn ọmọ Sulaimon
Àjàdí.
Alimiskin billahi
Àjàdí.
Ibrahim ọmọ wa. Ibrahim ọmọ Ṣéhù
Àjàdí.
Ẹ wò mọ́lẹ̀ Ṣéhù Tìjání. Ẹ wá wò mọ́lẹ̀ Ṣéhù
Tìjání.
Ìmọ́lẹ̀ oníkíjì pa. Ìmọ́lẹ̀ oníkíjì pa. Lójú Ibrahim
Àjàdí.
Lójú Ibrahim
Àjàdí.
Ọmọ Sulaimon Faruku. Ọmọ Ṣéhù Sulaimon Faruku. Mo mọ́lẹ̀ Ṣéhù
Àjàdí.
Yébà.
Lágùdà ń kọ́. Àlàjì Rasaki Akọni. Ébà. Ànábì Lágùdà ń kọ́. Àjì Rasaki Akọni. Àṣeyàtà Bíọ́lá. Aya Rasaki Akọni. Amúlé. Ọmọ alájà Ramọ́ta. Amúlé. Ọmọ alájà Mọ́ríyá. Sanwó-arẹwà Bíọ́dún. Alájà Ramọ́ta. Alájà Bíọ́lá. Olúfẹ́mi Arẹwà. Ibrahim náwó. Ibrahim náwó. Ọmọ Sulaimon Faruku. Ọmọ Mufti Diya. Ọmọ Mufti Mufti ìlú Ìlọrin. Ọmọ Mufti ìlú Ìlọrin. Àjàdí Faruku Sulaimon. Ṣéwù Àjàdí Faruku Sulaimon. Oníkíjí bàbá bá wà ní. Oníkíjí bàbá bá wà ní. Èjìdé. Ayasa Dala. Ahmad ọmọ ní kíjìpá. Ó fowó nínú ìjọba bá ẹni. Náwó wọn ṣe ní náwó. Náwó
Wọ́n ṣe ní náwó.
Náwó náwó ní bàbá ẹ̀yìn Àjàdí o.
Náwó ẹ̀ṣẹ̀ ní náwó. Náwó ẹ̀ṣẹ̀ ní náwó. Náwó náwó ní bàbá ẹ̀.
Àjàdí o. Wọ́n náwó, wọ́n máa náwó, wọ́n náwó. Tẹ̀bára wọn mọ Àjàdí oníkíjìpá o. Wọ́n máa náwó. Tẹ̀bára wọn mọ mufti tí ó bá lè náwó. Ọmọ àlè ni wọ́n. Kò wá sọ́mọ àlè nílé jáde ní Àjàdí o.
Wọ́n náwó ẹ̀ṣẹ̀ ní náwó. Wọ́n náwó ẹ̀ṣẹ̀ ní náwó. Náwó náwó ní bàbá ẹ̀.
Àjàdí o. Wọ́n máa náwó, wọ́n náwó. Tẹ̀bára wọn mọ Àjàdí oníkíjìpá wọ́n máa náwó, wọ́n ṣe ní náwó, wọ́n náwó,
Wọ́n ṣe ní náwó.
Torí náwó náwó ní bàbá ẹ̀yìn
Àjàdí o. Náwó ẹ̀ṣẹ̀ ní náwó. Wọ́n náwó ẹ̀ṣẹ̀ ní náwó. Náwó náwó ní bàbá ẹ̀. Àjàdí o.
Ọ̀nà náwó kò ṣe ní náwó. Ejide ó náwó kò ṣe ní náwó. Aisha ó náwó kò ṣe ní náwó. Ó náwó kò ṣe ní náwó. Ọmọ bá lọrin ó náwó kò ṣe ní náwó. Ọmọ Sùlù Gàmbàrí ó náwó
Ẹ̀ṣẹ̀ ní náwó.
Náwó náwó ní bàbá ẹ̀yìn. Ó ní bàbá ẹ̀yìn. Ó ní Àlàmú Ìṣọ̀lá.
Bàbá yìí.
Ọmọ Ṣọlá òkú.
Ẹ̀ṣẹ̀ ní náwó.
Náwó náwó ní bàbá ẹ̀yìn Ìṣọ̀lá. Náwó náwó. Ó ní bàbá bàbá tó bí ẹ lọ́mọ. Sùlù Gàmbàrí o, ọba Ibrahim. Ó náwó, ọba máa náwó, ẹ̀yìn ò ṣe ní náwó. Ọba máa náwó, ẹ̀yìn ò ṣe ní náwó. Ọmọọba nọ̀nà Aisha Èjìdé o, ọmọ Sùlù Gàmbàrí, ọmọ Amíríà ẹlẹ́ẹ̀kejì, ọmọ Amíríà ẹlẹ́ẹ̀kejì, Alájà Mọ́ríà. Tẹ̀bá rọ́mọba ọmọọba ìlú Ìlọrin tí ó bá lè náwó.
Kòwò fífi náà.
Tó bá fẹ́ sọ ohun tí àrẹwà sọ.
Wá ṣiṣẹ́ parí.
Tí n bá wá sọ ohun tí wọ́n sọ.
Wọ́n sọ fún nǹkan mọ́.
Torí
Kádàrá làwà kò lè jọra wọn. Bàbá ní kádàrá ògèdè. Bàbá ní kádàrá ògèdè. Kì í ṣe bákan náà ni ìgbẹ́dọ́gba. Bàbá ní kádàrá ògèdè.
Ébà ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ kan
Lẹ́gbà ẹlẹ́gbà.
Ó tí wọ́n ló fẹ́ràn mọ́.
Lẹ́nìkan kọ́lé.
Lẹ́nìkan gbé ọ̀dọ̀ tí ń
Jọ́nà lé.
Obìnrin tẹ́ni kọ́kọ́ tí kò yẹ
Lọ́gbọ̀n.